Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mò ń bẹ́yàn kan sọ̀rọ̀ ni, wọ́n á sọ nípa bá ṣe máa ń fi nǹkan ránṣẹ́ sí àwọn ẹbí wa ní Nàìjíríà. So a kàn ń sọ̀rọ̀ generally ni. Wọ́n á sọ fún pé mi ò sọ pé kí èèyàn má fi nǹkan ránṣẹ́ sílé, ó dáa kí èèyàn rán èèyàn lọ́wọ́. Wọ́n ní ẹnikẹ́ni tí ó bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun lẹni kejì ẹ̀. But mo kàn sọ fún ni pé má gbàgbé ara ẹ. Torí ó kàn ń sọ̀rọ̀ ni pé òun ti wà exhausted. Àwọn àbúrò òun kan, àwọn ọmọ wọn, òun lòun rán wọn lọ sí school. Pé ìkan tí ẹ̀ béèrè owó lọ́wọ́ òun ló ní ṣé kì í ṣe last week. Pé òun sì wá bó ṣe máa send owó yẹn. Pé àwọn nǹkan kan dẹ̀ bàjẹ́ nínú ilé òun tóun ò tí ì tún ṣe. Mo wá sọ fún un, mo ní ẹni tó bá máa dáṣọ fún èèyàn, tara ẹ̀ là ń wò. Kọ́kọ́ tọ́jú ara ẹ kó tó máa tọ́jú anybody. Èèyàn ò lè dáná sun rẹ̀ torí pé o fẹ́ kí òtútù má mú ẹlòmíì. Ah, plumbing kíní problem tó nílé, kọ́kọ́ fix ẹ̀. Because kí èèyàn kan dijú báyìí, kí wọ́n wò pé tí òun ò bá exist nǹkan, they will survive. Kí wọ́n ọlọ́mọ ẹ̀kọ́ lọ́ta yàn kú. Wọ́n máa survive, wọn ò ní kú. Wọ́n tún máa shift bó ṣe ń béèrè nǹkan lọ, wọ́n á shift ẹsẹ̀ lómi. Nǹkan tí mò ń sọ fún yẹn. Ẹ ká tọ́jú ara wa. Àgbà là ń dà. Every second we getting older, every second. Ẹlòmíì láti ọjọ́ tó ti dé ìlú yìí kò ṣe àyẹ̀wò kankan sí rẹ̀ rí. Èmi ò sọ pé kí wọ́n wá believe nínú Ọlọ́run o, but Ọlọ́run ló fún àwọn doctors ní ìmọ̀ láti lè diagnose nǹkan tó ń ṣe wá lára wa. Tí nǹkan bá ń ṣe wá, ẹ jẹ́ ká ṣe àkíyèsí ẹ̀, ẹ jẹ́ ká fi tó àwọn tó mọ̀ nípa ẹ̀, ká fi tó wọn létí. Ká má máa sọ pé màá lọ lónìí, màá lọ lọ́la. Torí bá ń fọ́ ẹ, tó lo òògùn torí yẹn ò lọ, lọ rí doctor. Ó jí láàárọ̀ yìí sí ò ríran dáadáa, ó lè jẹ́ high blood pressure. Ebi ń pa ẹ́ jù, òun tọ̀ jù, òun mumi jù, ó lè jẹ́ diabetes. Ẹ ká lọ rí doctor wa. Anybody over 50 and above, yearly examination, physical, ó dáa fún ara wa. Obìnrin, ká ṣe mammogram, ká ṣe pap smear, ká ṣe colonoscopy. Àwọn ọkùnrin náà ní breast cancer, sí káwọn ọkùnrin náà ṣe breast cancer screening. Prostate, especially prostate, ó wọ́pọ̀ láàárín àwa dúdú, àwọn ọkùnrin dúdú. Ká ṣe, tó bá ti ń tọ̀ ṣúkẹ́ṣúkẹ́, títọ̀ nǹkan sínú pátá ẹ, tó ń tọ̀ jù lóru, wàá tọ̀ ń sìn, á tún dàbí ẹni pé bladder ti tún fill up, ó tún tún fẹ́ lọ tọ̀. Ó tún wá máa tọ̀ yẹn ṣúkẹ́ṣúkẹ́ báyìí ló máa tọ̀, lọ rí doctor. Ó kó tọ̀ tán, kítọ̀ tún jáde sínú pátá ẹ, ó kó máa ní difficulty láti tọ̀, lọ rí doctor ẹ. Wọ́n ń fi àìsàn ṣe yan o. Ẹlòmíì tó bá sọ fún pé ìwọ kan ṣe ń sin, á lóun rí book ẹ̀. Ẹ ká tọ́jú ara wa. Health is wealth. Health is wealth. Ẹ tó bá dé hospital, á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀. Irú iṣẹ́ tá à ń ṣe ń sìn, a máa ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. So that's why I always take care of myself. Kí wọ́n tó ṣe mí, mo ti lọ rí doctor mi. Kì í ṣe pé mo máa jókòó pé, wọ́n ń pè mí Nàìjíríà. Kò sẹ́ni tó ráyè anybody mọ́ ń sìn. Kò sówó, gbogbo nǹkan gbẹ fúrúfúrú. Ṣé wọ́n tó ò ní iṣẹ́ ń sìn, tó tẹ̀ tí mo bó ṣe máa jẹun ló fẹ́ máa ronú pé ó fẹ́ ṣèyàn? Nàìjíríà ń sìn, gbogbo àwọn tó wà Nàìjíríà, bí ìwọ̀n tí mo gbọ́, Nàìjíríà ló ń ṣe everybody. Kò sẹ́ni tó ráyè anybody mọ́ ń sìn. Ọlọ́run máa mú gbogbo wa. But ẹ jẹ́ ká tọ́jú ara wa. There's a lot of immunization bẹ́ẹ̀ tó yẹ ká gbàlagbà gbà. Shingles, COVID ṣì wà ń ta. Ẹ jẹ́ ká lọ máa rí doctor wa déédéé, especially àwọn ọkùnrin. Then obìnrin tó bá ní heartburn, wàá rò pé heartburn ni, ó lè ní ẹ̀jẹ̀ minor heart attack. Ẹ ká lọ rí doctor wa, ká má máa fi nǹkan falẹ̀. Ọlọ́run ò ní mú gbogbo wa o. But a lot of people are going through a lot tó yẹ pé wọn ò lè bẹ́ anybody sọ, especially àwa Naija. A kì í lè sọ̀rọ̀ wa síta, bóyá torí culture wa, a máa bò mọ́ra. Mi ò sọ pé kíyàn sọ̀rọ̀ ẹ̀ síta o, but ẹ yẹ ká lọ rí doctor wa lásìkò.
Ká ṣe exercise, ká jẹun tó dáa. Nǹkan tó bá kọ́ wa, ká má gbé sórí ara wa. Torí àwọn stress mi àfọwọ́fà wa ní nǹkan tá a lè afford, a máa lọ máa sọ pé a lè afford ẹ̀. Ọ̀rọ̀ ọlọ́rọ̀, ká jáwọ́ nínú pé ká máa sọ̀rọ̀ ọlọ́rọ̀. Ká bójútó ọ̀rọ̀ ara wa, ká bójútó ọ̀rọ̀ ọkọ, ìyàwó, àwọn ọmọ wa, àwọn ẹbí tó fẹ́ fẹ́ràn wa, tá a mọ̀ pé action wọn ṣòpọ̀n fẹ́ràn wa, ká bójútó wọn. But ká má nira wa lára láti tọ́jú anybody. We cannot pour from empty cup. Ẹ má jẹ́ ká nira wa lára. Bí wọ́n tó bá dá gbá báyìí, you are on your own o. Àwọn tó súnmọ́ ẹnìkan ló máa rí. Gbogbo àwọn tó ń tọrọ owó, tó yẹ pé tó bá máa tọrọ owó, wọ́n á fẹ́ fi ayé yọ ẹ́ lẹ́nu. Tó bá send owó yẹn, thumbs up ní. Ẹlòmíì ò tẹ̀ ní jíṣ, wọn ò ní dúpẹ́. Ìwọ ló tún máa máa pè wọ́n pé ṣé wọ́n rí owó yẹn. Wọ́n á ní àwọn ṣẹ̀fẹ̀ pé ẹ̀ ní. Tá bá ń wò, á máa ní Nàìjíríà ò dáa. Nàìjíríà dà, àwa tá wà nínú ẹ̀ ní kò dáa. Because aláìmoore ló pọ̀ jù. Entitlement ó ti bà ayé àwọn ẹlòmíì jẹ́. Nobody is entitled to anybody's money. The only person tó wà entitled sówó wa ni àwọn òbí wa àtàwọn ọmọ wa. Gbọ́ jẹ́ ká tọ́jú ara wa. Ẹlòmíì tó bá pè pé kó mú nǹkan kan, máa sáré mu ni. Ẹlòmíì láti ọjọ́ tó ti dé ìlú yìí, kò ṣe pap smear rí, kò ṣe mammogram rí. A máa sọ pé Ọlọ́run, Ọlọ́run. Mi sọ kí wọ́n má pọ̀ Ọlọ́run o. But religion is with wisdom now. Èèyàn láti lo làákàyè ẹ̀. Ká lọ rí doctor wa dédé. Òun tọ́jú, fi tó doctor ẹ létí. Ó tọ́ rárá, fi tó doctor ẹ létí. Because every day là ń jẹun, a ní láti yàgbẹ́ every day. Ẹlòmíì ọ̀sẹ̀ kan, ó lè má rí gbẹ́ yà, constipation ni, ó lè fa hemorrhoids, ó lè fa cancer. Bó tí ìgbẹ́ bá le jù, ó lè ba ọ̀wọ́ rọ́kùnyàn jẹ́. Ó yẹ ká tọ́jú ara wa o. Mo ò ní fẹ́ ẹlòmíì ṣe wá. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ, but a lot of people are going through a lot nowadays. Wọn ò lè sọ fún yàn. But whatever we are going through, ẹ má yẹ kó jẹ́ àfọwọ́fà wa. Ẹ yẹ ká tọ́jú ara wa. Táyé bá yọ ká lọ fún vacation, yẹ ká lọ fún vacation. Tá bá ń listen to music, ká má máa gbọ́ music ní loud, kó má máa pariwo jù, kó má lọ ba eardrums wa jẹ́. But ara wa bí engine ni, bí car engine ni, wọ́n máa sọ check engine, check engine. Yẹ ká check ara wa. Tick, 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 ọjọ́ ń lọ. Wọn ò ní fẹ́ lómi ṣe wá o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.